Good evening. Ẹ mà tún kálẹ́, gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ ní bíbí re, ẹ̀yin ojúlówó ọmọ. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, ìjì ò ní jà yín, torí ìjì kì í jà kó dominú àgbọnù. Lágbára Ọlọ́run, lágbára àwọn. Ẹ má bá mi love, ẹ má bá mi like ẹ̀. Àwọn bàbá wa sọ wípé ìjì kì í jà kó dominú àgbọnù, ìjì ò ní jà yín. Mo kí yín pé ẹ kú ìsinmi èní. Ọ̀pọ̀lọpọ̀ ìsinmi la ó ṣe láyé. Mo ṣe wo fídíò yẹn dáadáa ni. Àwọn ọmọ olórí ibú, àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ tó jẹ́ pé okó mọ́là náà fi bí wọn, tẹ́kọ̀ pẹ̀lú àwọn ní Yorùbá, àwọn tí ò mọ ìtumọ̀ tó pè ní àgbẹ̀, wọn ò mọ ohun tí wọ́n ń pè ní Àgbẹ̀kọ̀yà, wọn ò mọ èrè ìdí tí wọ́n fi dá Àgbẹ̀kọ̀yà lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò mọ ọdún tó dá Àgbẹ̀kọ̀yà lẹ̀. Kí ni wọ́n pè ní Àgbẹ̀kọ̀yà? Kí ni ojúṣe Àgbẹ̀kọ̀yà? Ipa wo ni Àgbẹ̀kọ̀yà ń kó? Àwọn wo ló kankankankan ló yẹ láti máa jẹ́ Àgbẹ̀kọ̀yà? Àwọn àmúyẹ̀wò lè nìyẹn gbọ́dọ̀ ní kó tó pera ẹ̀ ní Àgbẹ̀kọ̀yà? Ṣé àwọn tó jẹ́ wípé ìdajì ara wọn Fúlàní ni, ìdajì ara wọn Yorùbá ni, ṣé irú àwọn iye náà lè máa wọnú Àgbẹ̀kọ̀yà kan máa pera wọn ní Àgbẹ̀kọ̀yà? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àwọn Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, irọ́ ń parọ́ fúnrọ́, àwọn Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, àpótí olè, àwọn àpótí ẹ̀rí, àwọn Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, alọ́kólóhùn kígbe, olè. Kò ní í dáa fún yín tẹ́ ẹ̀ bá dojú ìjà kọ àwọn Yorùbá Nation. Ìwọ tó pera alápótí ẹ̀rí, I don't want to know your leader. Tó pera ní national coordinator, bóyá lóòótọ́ ni Akékaka ló jẹ́ olórí yín ni. Tí Akékaka ò bá sọ̀rọ̀ síta, kò ní dáa fún Akékaka náà. Mo mọ̀ pé Akékaka ò tiẹ̀ gbẹ́dọ̀ wà lẹ́yìn yín, fake lẹ́yìn. Ṣùgbọ́n tí Akékaka ò bá sọ̀rọ̀ síta, a jẹ́ wípé ògbólógbòó ọmọ àlè lákékaka. Tí ẹ bá dojú ìjà kọ àwọn Yorùbá Nation, ọmọ àlè nìyí, ó lè. Àwọn ajẹkọ́lóhùn kígbe, ó lè. Àwọn tó wálé ayé wá balẹ̀ ayé Yorùbá jẹ́, ó lè. Wọ́n wojú rere federal government, ó lè. Àpótí ẹ̀rí ò ní ṣe rere. Àgẹ́rẹ́dì nísìmí, àpótí ẹ̀rí ò ní nísìmí, torí o ti dá ilẹ̀ Yorùbá, ìran Yorùbá rí wípé ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ó lè bẹ́ẹ̀ náà ni o ò nísinmi tẹ́lẹ̀, òun ló fi ń sá káàkiri. O ò lè nísinmi. Àpótí ẹ̀rí, o ò lè nísinmi, àtàwọn fake Àgbẹ̀kọ̀yà tó kó sẹ́yìn pé tí federal government bá fún yín pé ẹ máa tẹ́ ẹ bá gbé súnmọ́ wa, kò ní í dáa fún yín. Ẹ̀yin ọmọ àlè Àgbẹ̀kọ̀yà, tẹ́ ẹ bá gbé súnmọ́ Yorùbá Nation, kò ní dáa fún yín. Àwọn ọmọ àlè tí ń fọwọ́ sí júwèlé bàbá wọn, àwọn ọmọ àlè tí ń balẹ̀ jẹ́, àwọn ọmọ àlè, àwọn ọmọ ìrankíran. Ẹ fẹ́ lórúkọ ni, ẹ lè lórúkọ. Ẹ fẹ́ dàbí Sunday Ìgbòho ni, ẹ lè dàbí Sunday Ìgbòho láéláé. Iyì tí Sunday Ìgbòho ti gbà ní ilẹ̀ Yorùbá, bó ṣe máa máa gba yìí lé, á gba yìí yẹ tó 30 ọdún, 100 ọdún, títí Olódùmarè máa fi sọ pé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ẹ̀tẹ́ lẹ́yìn ọmọ kù, ẹ̀tẹ́ ní ọmọ kù bí òjò tí ọmọ rọ̀ bí òjò lé yín lórí. Ẹ̀yin ọmọ olè, ọmọ ìrankíran yìí, wọ́n pààyàn ní màyà o.
Ìròyìn tó sọ fún wa pé àwọn Fúlàní ti fẹ́ gba gbogbo ìwọ ní Màyà, orúkọ gbogbo ìlú yẹn wọ́n wà lọ́wọ́ mi, màá kọ síta. I will show it. Àwọn wèrè tó pera wọn ní Àgbẹ̀kọ̀yà yìí, tẹ́ni wọ́n wà fún security, wọ́n lè lọ́bẹ̀. Àwọn Yorùbá lè ṣẹ̀nà fẹ́ dojú ìjà kọ ó lè. Àwọn náà fẹ́ gba brown envelope bíi tàwọn Afẹ́nifẹ́re. Kò ní dáa fún yín tẹ́ ẹ̀ bá dojú ìjà kọ àwọn Yorùbá nation. Kò ní dáa fún yín. Ilẹ̀ Yorùbá ò ní gbè yín. Afẹ́fẹ́ tó fẹ́ jáde ní ilẹ̀ Yorùbá máa ṣọwọ́ òdì sí yín lára tẹ́ ẹ̀ bá dojú kọ àwọn tó sọ wípé ìran Yorùbá gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Ẹ̀yin ọmọ ìrankíran, ọmọ ojú ọ̀rọ̀ lárí tí pọlá ní ìyọnu, ọmọ ìrankíran, ọmọ ìjọbẹ̀rí tí wà bẹ̀ẹ́ sàyà, ọmọ ìrankíran tẹ́tẹ́ tíklẹ̀tì sí wọn lọ́rùn tó pẹ́ra wọn lágbẹ́kọ̀yà. Tẹ́ ẹ̀ bá dojú ìjà kọ àwọn Yorùbá nation, òfò lẹ́ máa ṣe, torí òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ máa ṣe. Ẹ̀yin fake Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí. Àwọn ẹgbẹ́ kan tó jáde, ẹ̀yin ọmọ Yorùbá, à ń pè wọ́n ní Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí olè. Kò ní dáa fún gbogbo yín. Tẹ́ bá dẹ̀ wo gbogbo wọn, ìyà ń jẹ wọ́n o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn 001 lórí ní o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn one, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìyà tó ń bẹ nínú ayé wọn, bá kọ sínú tírélà, tírélà yóò ní rìn. À ń torí òròmọdìyẹ ń jà. Wọ́n ní ta ní ń jà? Òròmọdìyẹ ní ta ní ń jà? Wọ́n ní kó òròmọdìyẹ ọmọ lọ sórí ààtàn. Ó ní dandan àfi tó bá jẹ lórí ààtàn. Àwọn wèrè, ṣé owó ní Sunday Igboho wá? Àwọn ògbówó lọ́wọ́ anybody. Àkùrọ̀ Sunday Igboho ti lómi inú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí ìṣọdún 2, tí ìṣọdún 3, tí ìṣọdún 4, tí ìṣọdún 10 mọ́. Tẹ̀tẹ̀rẹ́kú Sunday Igboho ti lómi tẹ́lẹ̀ kejì ó tó dé. Sunday Igboho ti ń ṣòṣà kátó ṣòṣà. Sunday Igboho was not a tálákà like us. He's a multi-billionaire. Owó kọ́ ló wá dénú Yorùbá nation. Owó kọ́ ló wá kó tó sọ pé ẹ má pa ìran mi mọ́. Kọ́ máa dé yẹmọ tó jáde síta pété ẹ bá continue láti máa pa ìran mi, ẹ jẹ́ kó ní kálukú máa lọ ńlọ ẹ̀. Ẹ̀yin wèrè kẹwàá jáde síta ẹlẹ́yìn Àgbẹ̀kọ̀yà, tí gọ́ọ̀mẹ̀ntì bá tún yín lẹ̀ máa gbé súnmọ́. Tẹ́ ẹ bá gbé súnmọ́ wa, àrà ló máa pa yín. Tẹ́ ẹ bá gbé súnmọ́ wa, ẹ máa fojú sunkún ọmọ. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè játijàti, ọmọ ìrankíran. Àwọn tó they no know the meaning of Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà was most important in Yorùbá land more than OPC. Níjọ́ wo ló OPC dé? OPC dé ní 1999, 1994. Àgbẹ̀kọ̀yà ti wà ní 60 60 ní àwọn bàbá wa ti dá ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà lẹ̀, tó ti dá ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà lẹ̀ tó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà máa ń kọ̀yà fọ́mọ Yorùbá ni, máa ń kọ̀yà fún àwọn àgbẹ̀, máa ń kọ̀yà fún Yorùbá. Àgbẹ̀kọ̀yà máa sọ pé, "Don't cheat Yorùbá people, don't ever." Kí Àgbẹ̀kọ̀yà tó béèrè ẹjọ́, tó bá jẹ́ Yorùbá àti Yorùbá ni, wọ́n kọ́kọ́ gba Yorùbá yẹn kó nínú ewu náà kó tó máa béèrè pé kí ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tòde òní, kàríkàṣọ elébi wèrè, ẹ máa fúlàgì ẹ̀. Ẹni ní ká má ṣe tà wá láyé, tó bá jẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí ló ní ká má ṣe tà wá, òfò lomi ẹ̀fọ́ ṣe, òfò ní ẹ máa ṣe. Tó bá tẹ bá ṣogún ọdún láyé, ẹ ò ní ṣàlùbáríkà lọ́la bàbá wa lókè. Kò ní dáa fún gbogbo yín. Tí ẹ lè tó wàá mú ni mélòó ni yín? Mo sọ fún yín, majority of you, tẹ́ bá ti dalẹ̀ Yorùbá, Ewé àtegbò tẹ́ bá jẹ́ ní ilẹ̀ Yorùbá kò tún gbà fún yín mọ́, kò tún jẹ́ fún yín mọ́. A máa ṣiṣẹ́ lòdì sí ara yín ni. Ewé àtegbò, gbogbo èyí tẹ̀ ń gbógun ti ìgbédìde orílẹ̀-èdè Yorùbá, tẹ́ bá jẹ́ ewé, ewé yẹn ò ní jẹ́ fún yín. Tẹ́ bá wọ egbò, egbò yẹn ò ní gbà. Wèrè ẹyin nígbà tọmọ Yorùbá dé presidency, tọmọ Yorùbá wà mẹ́yìn, ṣé ìgbà yẹn ló yẹ kẹ́ máa jáde síta pé ẹ fẹ́ jà fún Yorùbá nation? Ṣé Buhari ọmọ Yorùbá ni? Apọ̀dà, dìdìrìn, ọ̀dẹ̀, olè. Ọmọ Yorùbá yìí tó wà ń bẹ̀, àǹfààní mélòó la ti rí mẹ́? Wèrè, ìgbà tó jẹ́ pé òṣì parallel ló bá ẹ jà, ló fi jẹ́ kí somebody like Àpótí Ẹ̀rí wá tẹ̀yìn jẹ́ tẹ̀dẹ̀ fọ́ sínú trap ẹ̀. Ẹ̀ẹ̀mẹyẹ tó ń tepo lẹ́nìí, àti ra epo 1,000 per litre. Mo ní ẹni tí ò ní mọ́tò sọ pé ara epo 1,000 per litre, ó yẹ kó ní generator. Kò ní generator, níbo ló ti fẹ́ rí? Àlóṣì ló ń bẹ nínú ayé wọn. That is why tí ò bá jẹ́ òṣì tó ń bẹ nínú ayé wọn, somebody like Àpótí Ẹ̀rí wá dẹ̀ gbé yín mọ́ra, ó fi yín gbámúgùn, ó fẹ́ fi yín gbókùn. Ẹ̀gbọ́n náà, ilé ayé má ti bàjẹ́ o. Àwọn ọmọ Yorùbá ẹ̀ mà já kíyèsára. Ẹni ìyà ń jẹ tó ló ń da foundation lẹ̀, mo rò pé ẹni bá rí jẹ tó bá rí mu ló ń dá foundation lẹ̀ tó ló ń fi ṣàánú èèyàn. Ẹ gbọ́, ẹni ìyà ń jẹ tó ń go òrí lẹ́gbẹ́, ẹni ìyà ń jẹ tí ò ní kẹ̀kẹ́ tó ló ń dá foundation lẹ̀, mọ̀ pé jìbìtì ló fẹ́ fi lù. Àpótí Ẹ̀rí nígbà tó mọ̀ pé ìyá Ọbásanjọ́ ó mọ ibi tó ń gbé, ó yá, òru ló kó ẹrù ẹ̀ ló kó jáde ní èrúùmù tó ń gbé ní Abẹ́òkúta. Ẹni tó ń gbé nínú èrúùmù tó ń sá káàkiri, tí bùbá kò bá ṣòkòtò tán, tó lóun dá foundation lẹ̀, òun fi ń ṣàánú báwo ènìyàn, ẹ mọ̀ pé jìbìtì ló ń lù. Àpótí Ẹ̀rí ò ní ṣe rere látòní lọ, atẹ́gùn àlàáfíà ò tún fẹ́ sí la. Ìwà ni ó máa bọ níwà. Bẹ́ẹ̀ ni ojú kòkòrò ó lè bó ṣe gé ayé ọmọ bọ̀tá kúrú, bẹ́ẹ̀ náà láyé ẹ̀ náà ṣe máa kúrú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti gbógun ti ìran Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní pé kí ọjọ́ ọ̀la Yorùbá kó má dùn, kí ìran Yorùbá bá lálàáfíà, ẹ̀yin náà ẹ̀ lè lálàáfíà lágbára Olódùmarè. Tẹ́ bá rìn nígboro, ẹ mọ̀ pé ìyà ń bẹ nígboro. Tẹ́ bá rìn nígboro, ẹ mọ̀ pé ohun tó pè ní authentic ìyà àníkàgbàdà wálẹ̀. Àwọn ará Ògùn ti ń pariwo ń sìn. Àpótí Ẹ̀rí, ó yá, ìwọ àti àwọn Àgbẹ̀kọ̀yà ẹ, tẹ́ ẹ bá lè lọ sí Ọ̀yọ́ State ní Màyà, ẹgbẹ́ Ògùn State lọ. Wọ́n láwọn Fúlàní ti fẹ́ pa wọ́n tán bẹ̀. Mo rí nínú news gan tẹ́ni àwọn Fúlàní ti fẹ́ gbàjọba Ògùn State ní gbangba lọ́sàn gangan náà ń da màálù láàrin ìlú. Wọ́n láwọn yẹn gbé fídíò, wọ́n ń yà wọ́n. Fúlàní yẹn wá padà pé fídíò tó ń ṣe ló máa pa ẹ́. Ẹ̀yin Àpótí Ẹ̀rí Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà Àpótí Ẹ̀rí, ẹ gba Ògùn State lọ. Ngbà yẹn lẹ́ máa tó mọ̀ pé lágbára. Don't wait till federal government will give you power kẹ́ ẹ tó gbé súnmọ́ àwa tá a ṣe Yorùbá nation. Ẹ kọ́kọ́ lọ fèsì àwọn Fúlàní, àwọn ọmọ wèrè, àwọn olè, àwọn janujanu. Ìgbà tó ti jẹ́ pé oríṣiríṣi security ló ti wà, kò jẹ́ ká mọ eléyìí tó jẹ́ òótọ́. Wọ́n dẹ̀ ń ba àwọn nǹkan táwọn bàbá wa ṣe é lẹ̀. Àgbẹ̀kọ̀yà, nígbà yí Àgbẹ̀kọ̀yà, àwọn bàbá wa sọ fún wa wípé ordinary person ò lè wọnú Àgbẹ̀kọ̀yà. Wọ́n á screen yẹn, ṣé lóòótọ́ ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ṣọmọ Yorùbá ni? Are you a genuine Yorùbá man? Are you ready to serve Yorùbá man? Lábẹ́ bó ti wù kó rí, kì í ṣe àwọn tòde òní áàfù tápà wọ̀ nínú Àgbẹ̀kọ̀yà.
Half Ìṣòbò wọ̀ nínú Àgbẹ̀kọ̀yà, half Màídúgùrí wọ̀ nínú Àgbẹ̀kọ̀yà, half Ghana wọ̀ nínú Àgbẹ̀kọ̀yà, half Sokoto wọ̀ nínú Àgbẹ̀kọ̀yà. Wọ́n wá gbé fìlà orí burúkú sórí wọn, wá máa pera wọn ní Àgbẹ̀kọ̀yà. Ìkéde kan nírí kan yóò gun ọbẹ̀ o. Wọn àti ẹ̀jẹ̀ kí ló gun ọbẹ̀ yẹn onítùmọ̀ mọ́. Bombastic àwọn ọ̀sìnwín ọmọ agbára tẹ́ ẹ̀yìn ní ọmọ Yorùbá lẹ́bí dojú ìjà kọ. Irúkúrú ọbẹ̀ wèrè, irúkúrú ọbẹ̀ wèrè. Bí kan náà ṣe jáde nìyẹn tó lówó OPC Gani tó ní kí Sunday Ìgbòho jáde síta kájọ ṣeré ọwọ́ wèrè. Wọ́n pa ọmọ Yorùbá ń bẹ̀, wọ́n á jáde síta kán lọ bá wọn kọ́ ní ẹ́. Nígbà tí àwọn Fúlàní rí àwọn OPC tó bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àwọn Fúlàní, wọ́n pa pẹ́tẹpẹ́tẹ sáwọn Fúlàní yẹn lára. Àwọn Àgbẹ̀kọ̀yà ló lọ kojú wọn ní màyà o. Bí a bó ṣe kojú àwọn Fúlàní yẹn, ẹ́ àwọn Àgbẹ̀kọ̀yà ọkùnrin wọn àrí yẹn, wọ́n mọ̀ pé tá bá lọ fèsì Fúlàní, ikú ni straight. Ọmọ Yorùbá náà halẹ̀ mọ́, kò ní dáa fún yín. Òfò lẹ́ máa ṣe, òfò. Ilẹ̀ Yorùbá tẹ̀ǹtẹ̀ yẹn máa níyín lára. Tẹ́ fi sọ wípé àwọn tó sọ wípé ó tó àkókò kí ìran Yorùbá ó nísinmi, tẹ́ ní rárá, ìran Yorùbá ò ní nísinmi. Ẹ̀yin gangan gangan, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, ẹ̀ ní nísinmi, ẹ̀ ní nísinmi o. Mo sọ fún yín tẹ́lẹ̀, bá máa sọ pé Oòduà máa gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má pe Oòduà mọ́. Gbogbo ọmọ Yorùbá kọ́, kì í ṣe gbogbo Yorùbá ní ọmọ Oòduà. Ẹ máa ní ilẹ̀ Yorùbá máa gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ilẹ̀ là ń tẹ̀, kí ilẹ̀ máa ru mọ́ àwọn ọ̀dàlẹ̀, kí afẹ́fẹ́ kó máa sọwọ́ òdì sí wọn. Àwọn bí àpótí ẹ̀rí, kí ilẹ̀ Yorùbá kó máa rú mọ́ wọn lẹ́sẹ̀. Àwọn tó ní ìran Yorùbá ò ní nísinmi nìyẹn. Àwọn tó sọ wípé ìyà tá à ń jẹ ká máa jẹ lọ torí ìbáṣejì, àwọn náà fẹ́ gba brown envelope. Ẹ mọ̀ pé bí Gani ṣe ń parade government office náà nígbà yẹn lọ́nù yẹn, tó ṣe bí èèyàn gidi, tó fi lọ gba contract pipeline lọ́dọ̀ Jonathan. Àwọn eléyìí náà wá contract lọ́dọ̀ federal government ní pé tí federal government bá fún wọn lórí ọ̀fẹ́, àwọn máa gbé súnmọ́ wa. Tẹ́ ẹ̀ bá gbé súnmọ́ wa, kò ní dáa fún yín tẹ̀. Orúkọ ní tèmi, Bàbá Èkìtì ló ń jẹ́. Èkìtì lèmi wà, Adó Èkìtì ni mò ń gbé. Ọmọ bíbí ìlú Èkìtì pọ́nbélé lèmi. Bàbá tó bí èmi is from Èkìtì, ìyá tó bí èmi is from Èkìtì. I'm a genuine Yorùbá man. Èmi ò ní wà lára ẹ̀yin wèrè tí fọwọ́ sí júwèlé bàbá yín, kò ní dáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé ń tẹ́gbẹ̀ ní ìtura ò ní ṣẹlẹ̀ nínú ìran Yorùbá ní ilẹ̀ Yorùbá, kò ní dáa fún yín. Ó lè bóyá lẹ́mọ̀ Tinubu gbé jù yín lọ. Tí Tinubu bá tẹ̀ máa fún yẹn ní contract, á wá jẹ́ ẹ̀yin ránran yìí, ẹ̀yin àpótí olè, àpótí olè. Ó gbá wọn gbá wọn lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Ìgbà tó ní pé wọ́n pálábà òṣèkì ló sá kúrò mẹ́. Àwọn tètè get ẹ̀ lọ́dọ̀ wa ló yá dànù. Tàgbẹ̀ lọ́ba tó ló dálẹ̀ l'Abẹ́òkúta, ẹ̀yin tẹ́ ẹ kówó fún ẹ̀sìn jáde síta kẹ́ ẹ béèrè pé níbo ni owó tàgbẹ̀ lọ́ba àgbẹ̀ tàgbẹ̀ tó lọ́dẹ tó ló dálẹ̀ òun dà? Àpótí wèrè ó, bóyá babaláwo ni a ò mọ̀, bóyá pásítọ̀ ni, bóyá ìmáàmù ni a ò mọ̀. Chameleon olè, ó wá lọ wá àwọn olè ẹgbẹ́ rí o. Yorùbá pé nínú ìwà wọn, nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ ọ̀rẹ́ mi. Yorùbá ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣe mi, pé ìwà jọ̀wà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, ọ̀rẹ́ mi jọ mí, mo sì jọ ọ̀rẹ́ mi. Làwọn bàbá wa ìgbani wa sọ pé akóbáni ni kì í yára wọn. Àwọn ọmọ olè, ọmọ olè ẹgbọ́n náà, ẹ rí pé ojú ọmọ yìí, àpótí ẹ̀rí, ó jọ Fúlàní.
Ẹ rí, ẹ ṣàkíyèsí, ẹ ṣàkíyèsí pé ojú àpótí ẹ̀rí jọ Fúlàní. Bàbá kan ló sọ fún mi lẹ́nìí, ó ní nígbà tó dé ọ̀dọ̀ òun, ó wò dáadáa pé à ṣé ọmọ ẹ̀ lóòótọ́, ṣé Yorùbá ni? Bàbá yẹn ní òun bí léèrè pé ṣé Yorùbá gidi ni wọ́n ṣá? Ẹ̀yin náà ẹ ṣàkíyèsí, ṣé ojú àpótí ẹ̀rí, ṣé ojú ọmọ Yorùbá? Ṣé ó dojú ọmọ Yorùbá? Ó lè ìwọ àti àwọn Àgbẹ̀kọ̀yà ẹ̀ tẹ́ ẹ̀ bá jáde síta kẹwàá àtàkì àwọn tó ṣe Yorùbá Nation, ẹ̀ ní ríre gbámú, ẹ̀ mọ̀ lé ní ẹ̀ ní bá ohun tó pè lóṣì tó bẹ nínú ayé yín yẹ kò ní kúrò nínú ayé yín, kò ní kúrò nínú ayé yín o. Bẹ́ẹ̀ jáwé nílẹ̀ Yorùbá, kò ní í ṣiṣẹ́ fún yín. Kẹ́ ẹ wá egbò nílẹ̀ Yorùbá, kò ní í ṣiṣẹ́ fún yín, torí pé ẹ ti dalẹ̀ Yorùbá. Ó lè níyín, ó lè. Àpótí ẹ̀rí tó lọ tó lòun lọ sórí òkè, òun àti ìyá wèrè kókìnì Blessing Àgbájé tó ní wọ́n ń gbàdúrà, wọ́n ń gbà ojú Yorùbá màmá rí o, pé wọ́n ń gbàdúrà kí orílẹ̀-èdè Yorùbá lè dúró. Ó gbá àwọn yẹn tán, ó sá kúrò lọ́dọ̀ wọn. Ìgbà tó jẹ́ pé wèrè làwọn yẹn náà, ibi tọ́bẹ̀ ti jiná náà ń wá kiri, ẹ̀yìn ẹlẹ́yin làwọn fẹ́ sàbálẹ̀ lórí àwọn wèrè, àwọn gọ̀ǹgọ̀ṣú, àwọn òdìdà rẹ̀. Mo ní mo pè lọ́jọ́ kan pé àpótí ẹ̀rí, mo gbọ́ pé ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń gbéra ẹ̀ ṣe pè ní pé láyé ohun tó máa mú òun dojú ìjà kọ Yorùbá, tó máa kẹ̀yìn sí Yorùbá, kí ayé òun kó rí báṣubàṣu, ayé ẹ̀dẹ̀ máa rí báṣubàṣu ni. Mo ti sọ mi ò good ká máa record èèyàn ni. Gbogbo tó bá jẹ́ pé mo good ni pé ká máa record èèyàn, gbogbo voice message ẹni bá record. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ wojú wọn dáadáa. Àpótí ẹ̀rí àti àwọn Àgbẹ̀kọ̀yà ẹ̀, ẹ̀ rí pé òṣì ń sọ̀rọ̀ jáde nínú ayé wọn. Owó làwọn ń wá. Bí ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa dára kò kàn wọ́n. Owó làwọn ń wá. Bí ọjọ́ ọ̀la Yorùbá, bí omi ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa tòrò kò kàn wọ́n. Náà fi sick tó fi declare ara wọn as a one Nigeria, pé kí àwọn náà, bí àwọn náà rí àǹfààní láti rí nǹkan bùjẹ ní under gọ́ọ̀mẹ̀ntì Bọ́lá Ahmed Tinubu. Àpótí ẹ̀rí, ó dáràn, ó ti ṣílẹ̀tẹ̀, ó ti ṣìwàwù, ó dẹ̀ ti ṣiṣẹ́. We are expecting you. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, àwa náà ti mark orúkọ àti mark ojú yín. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má dúró dìgbà tí Tinubu máa fún yín ní go ahead kẹ́ tó attack àwọn Yorùbá Nation. Don't wait, don't ever wait before federal government give you go ahead kẹ́ tó attack àwọn Yorùbá Nation. Tẹ́ ẹ bá ní bọ́lọ́run bẹ̀, ẹ̀yin wèrè játijàti, ọmọ olè, ọmọ ìrankíran tí fọwọ́ sí júwèlé bàbá ẹ̀, ọmọ àìjọbẹ̀rí níyín tí wà bẹ́ẹ̀ sáyà ẹ. Àmọ̀ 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 pé òṣì ló mú yín ṣe ń tẹ́ ẹ ṣe. Àmọ̀ bóyá ìyẹn ti sọ fún yín pé tẹ́ bá ṣe ẹ̀ rí owó gbà, federal government á bòwe á wò yín, ẹ̀ tó nǹkan kan. Àmọ́ àwọn Àgbẹ̀kọ̀yà tó jẹ́ jẹ̀ ní o. Àmọ́ àwọn Àgbẹ̀kọ̀yà tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation ó mọ múláyà wọn. We know them. Àmọ́ àwọn Àgbẹ̀kọ̀yà tó tẹ̀lé wa lọ sí Ìgbòho, tá a lọ sìnkú ìyá olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Àmọ́ àwọn Àgbẹ̀kọ̀yà tó tún tẹ̀lé wa wá sí Ìbàdàn. Ògo ọ̀dọ́ Yorùbá, please call me tomorrow, call me tomorrow, we have to talk. Àmọ́ àwọn Àgbẹ̀kọ̀yà gidi, kì í ṣe àwọn Àgbẹ̀kọ̀yà ti àpótí ẹ̀rí. No, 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 no. Olè làwọn eléyìí, olè, olè. They are not Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà kọ́ lélẹ́yìí, àgbẹ̀fàyàwá ni wọ́n. Ìyàtọ̀ fà wá yẹ, ó dẹ̀ máa á wọnú ayé wọn lọ. Wọ́n fàyà sórí ara wọn ni. Àwọn náà ti mark orúkọ yín, a dẹ̀ ti mark ojú yín. Olè ní yín, olè ìgárá ọlọ́ṣà, ojú olè rèé, olè.
Àpótí ẹ̀rí olè, ọmọ ìran kíran olè, ojú olè rèé, olè àpótí ẹ̀rí, oníjìbìtì olè, àpótí ẹ̀rí olè àtàwọn àgbẹ̀kọ̀yà rẹ̀ olè, àpótí ẹ̀rí amúgbó olè, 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 ọmọ ojú ọ̀rọ̀. Ó fẹ́ fi owó Yorùbá gun mọ́tò, òun náà fẹ́ gun fẹ́ǹsà, wèrè fẹ́ gun mọ́tò lá. Ẹ̀rí ó rò pé ó máa rí oúnjẹ jẹ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run ni, lọ́lọ́run bá block ẹ̀. Lẹ́kọ̀ọ́ ayé ò ní ṣípò ẹ láéláé. Ló bá tún jáde lójijì, a máa pera ẹ̀ ní prophet, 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 prophet àpótí ẹ̀rí, wòlíì àpótí ẹ̀rí, wòlíì àpò. Ó ṣiṣẹ́ wòlíì, ó ṣiṣẹ́ wòlíì, Ọlọ́run ò fún ṣe ẹni tọ́lọ́run ò pè, ọmọ olè. Ẹ mọ̀ pé 419 lélẹ́yìí, ó lè ní ló tún lọ bá wọn mùsùlùmí, ló tún bẹ̀rẹ̀ sí ń fa àyà làwọn alẹ́ pé fi àyà wa lẹ̀ fún wa. Wèrè lójijì látúgbà ló sọ̀rọ̀ àìdí babaláwo ọ̀sán gangan. Ṣé ẹ rí ẹyin kan náà ni, ẹyin ẹyọ kan, ẹyin ẹyọ kan, ẹyin ẹyọ kan, ẹyin ẹyọ kan yẹ. Ẹ wá wọ́ aláǹgbá, adarípọ́n aláǹgbá kò mọ̀ pé gbogbo fídíò tó ṣe lẹ̀, wèrè lọ, ó lọ, ó lọ, ó lọ ń gbé, ó lọ delete àwọn fídíò kan táwa ti download. Ó dára lọ́wọ́ wa, wàá ní ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹyin ẹyọ kan, tẹ́ bá ti mú ẹyin ẹyọ kan yìí, ẹ wá akọ aláǹgbá adárípọ̀n yẹn ni o. Ẹ wá mú ẹyin yẹn sí orí iyọ̀. Ìwọ tó bá ní 1 million, o lè ní 500. Ṣé wéré nígbà tó ṣiṣẹ́ wòlíì, tíṣẹ́ wòlíì ò gbà fún wéré, ó sọ̀rọ̀ rẹ̀ ní babaláwo òdìjì. Àwọn babaláwo wá sọ wípé wá, ó lè bà wá lórúkọ jẹ́. Wọ́n gbá wèrè kó, ó lọ ń béèrè 1 million. Ṣé tí àpótí ẹ̀rí máa ní irú oògùn bẹ́yẹ tó jẹ́ pé aṣínà ni oge ò tí nílò fún ara ẹ̀? Yóò bá wípé ẹni máa dáṣọ fún nítorí ẹ̀ lákọ́ wò. Wéèrè àpótí ẹ̀rí olè, ẹ bá wa wá ewé dọ́gbé síta, kí ewé dọ́gbé wá sọ díẹ̀ nínú ìtàn ẹ̀ fún yín. Ọmọ ẹ̀ kẹ́ tó wá dojú ìjà kọ àwa, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà olè, Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, ẹ lọ sí Ògùn State. Àwọn Fúlàní wọ́n ní wọ́n ṣe bìbà, wọ́n ṣe tó wù wọ́n ní Ògùn State ní. Ẹ̀ẹ̀kẹ́ tó wá dojú ìjà kọ àwọn ọmọ Sunday Ìgbòho, ẹ lọ sí Màyà ní Ọ̀yọ́ State. Ngbà yẹn la tó máa mọ̀ pé lágbára, ngbà yẹn la tó máa mọ̀ pé ẹ̀yin Àgbẹ̀kọ̀yà oní security, security Àgbẹ̀kọ̀yà ní ẹ̀yin ọmọ olè kàríkà shop elébi. Ebi ẹ ló máa pa yín kú. Ebi yẹ agbọ́ni àìjẹ́bá àgbẹ̀ àpótí ẹ̀rí tẹ́ ń pè ó sọ, ti sọ fún wa pé ó sọ síta pé majority of you, ilé ọ̀rẹ́ lẹ̀ ń sùn. Ó ní nínú àwọn yẹn, ẹni tó jẹ́ pé inú yàrá kan ló ń sùn, tó ti promise yìí pé tó ń bá lè ṣe bá tó bá ti báyìí, òun máa gbalé fún yín. Ẹ̀yìn ẹ̀ẹ́dẹ̀ béèrè lọ́wọ́ àpótí ẹ̀rí pé níbo lòun gan ń gbé. Ẹ̀rí pé ayé yín jọ bàjẹ́ papọ̀ ni. À ń dúró dè yín. Gbàyẹn látọ́ máa mọ̀ bí ọmọ kọ ní ẹ̀yin Àgbẹ̀kọ̀yà tẹ́ sọ wípé Yorùbá lè ṣẹlẹ̀ fẹ́ dojú ìjà kọ. Ọ̀rọ̀ yín dàbí ọmọ tó fẹ́ dojú ìjà kọ ilé bàbá ẹ̀ ni. Ọ̀rọ̀ yín dàbí ọmọ tí bàbá ẹ̀ fún ní nígbàkúgbà tí ò mọ̀ pé dikúdi ń bẹ lọ́wọ́ bàbá. Ọ̀rọ̀ yín dàbí apọ̀dà ọmọ ní o tí fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. Ẹlẹ́ẹ̀tún ní ṣerú ẹ̀ mọ́. Mélòó ni yín? Ta ni yín? Kí lẹ jẹ́? Tọ́ba bí yín dáa, ẹ máa bọ̀ lẹ́kìtì, ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ yín lẹ́kìtì, kẹ́ kọ́kọ́ wá kojú ìjà wa Yorùbá lè ṣe lẹ́kìtì, kí àrà máa san pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin olórí burúkú ọmọ àlè, ẹ̀yin olórí burúkú ọ̀tá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ẹ̀yin olórí burúkú Wọ́n ní wọ́n Nàìjíríà làwọn dúró dè, wọ́n Nàìjíríà làwọn wà o. Ebi dẹ̀ ń pa wèrè wọn o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọmọ wọn ò lọ léèwé o, kò rówó léèwé sọ o. Ọ̀pọ̀ tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tẹ́ bá ní kọ́ṣọ́ bàtà ẹsẹ̀ wọn, ó ti gẹ punk. Bàtà ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ó ti gẹ gọ̀bì. Arébípa ni wọ́n. Sunday Igboho jù yìí lọ lọ́nà mílíọ̀n. Wọ́n máa ń battalion lọ́mọdé yẹmọ. Tọ́mọdé yẹmọ bá wọ ìgboro lẹ́nìí, ìgboro tó máa mì tìtìtìtì. Fìwà gbáyìí ní iṣẹ́ tó ṣe ń lẹ̀ ni. Dídà ló dà, dídà ló dà o. Ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ májàsọ́lá ìṣolòṣì. Mo sọ, when we are prepared for the Ekiti rally in 2021, àwọn group mẹ́jọ ló wá sílé olóyè Ìgbòho. He give them 500,000 naira. Kì í ṣe wọ́n ní wọ́n ní wèrè yẹn ṣírò ₦500,000, that is ₦4 million. Owó ara ẹ̀ ní o, owó ara ẹ̀. Ká tó wá bọ̀ sí ilé olóyè Ìgbòho, ẹni bá ní Sunday Ìgbòho gbowó lọ́wọ́ ní diaspora, àjẹpọ̀ parọ́ mọ́ Ọlọ́run ni. Owó ara ọmọ Adéyẹmọ lọmọ Adéyẹmọ ná lórí ọ̀rọ̀ Yorùbá nation. Àwa ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o. Ńgbà tó fi wàrà yìí tí tó ti gbà yìí lọ́wọ́ ọmọ Yorùbá, tí wàhálà yẹn dé, ọmọ Yorùbá ṣùgbọ́n Adéyẹmọ pé ọmọ gidi rèé, akọni ọmọ rèé, ọmọ ọkọ rèé, ọmọ tó ṣe fi yangàn rèé. Àwọn kan sọ pé this is a real leader tó yẹ láti follow. This is màmá kan wà lamẹ́ríkà, a ní bàbá Èkìtì, ṣe ti bá mi gbúròó bàbá mi lénìí? Ṣe ti màá ní bàbá yín wo? Sunday Ìgbòho ní bàbá mi ní n bá ti ní àlàáfíà ló wà ní ọkàn balẹ̀, ọkàn balẹ̀. Ìyá kan ó ti pẹ́ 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 ǹdọ́ torí ọlọ́run, bàbá Èkìtì, mo fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀, mo fẹ́ bá Ìgbòho sọ̀rọ̀, jọ̀ọ́ torí ọlọ́run kìtìlẹ̀ lálàáfíà. Tí mo pè olóyè báyìí torí olórí ọ̀fẹ́, odidi 30 minutes, ìyá yẹn dẹ̀ bú sẹ́kún pé òun lọ lọ́rùn fún lórí ọ̀fẹ́ láti bá Ìgbòho sọ̀rọ̀. Ó ní Olúwa ó ṣe, ó ní ẹ̀sùn kó Olúwa ó ṣe, Olúwa ó ṣe fún mi lórí ọ̀fẹ́ láti bá Sunday Ìgbòho sọ̀rọ̀. Olúwa ó ṣe. Olóyè tó sọ pé mọ́mí ẹ̀ má ké mọ̀, ẹ jèrè ọmọ, á délé lérí wa, torí wípé ó ti ṣe ohun tí àwọn ò rò pé ọmọ Yorùbá kan lè ṣe. Ẹ̀yin wá dé lọ́sàn gẹ́gẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ gbógun ti Sunday Ìgbòho, àrá máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni, àrá máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ilẹ̀ Yorùbá á wá bẹ̀rẹ̀ sí í ru mọ́ yín lẹ́sẹ̀. Ọlọ́run kò sí, oríṣiríṣi ọ̀bẹ la máa rí níjọ́ ikú, lọ́jọ́ ikú erin. Ẹlẹ́fẹ́ gbógun ti sọmọ Adéyẹmọ, àrá máa máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan tọmọtọmọ tayátayá ni. Tó bá jẹ́ ti Sunday Ìgbòho lẹ̀ ń wá, ajẹ́pẹ́ ẹ̀yin fúnra yín lẹ̀ fẹ́ bí yín ṣòfò. Bí Sunday Ìgbòho kò bá sọ̀rọ̀, ilẹ̀ Yorùbá máa kọlù yín, ilẹ̀ Yorùbá máa máa rú mọ́ yín lẹ́sẹ̀ ni. Ẹ bèrè lọ́wọ́ àwọn tàná tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ ṣẹlẹ́yà Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, àwọn dà, wọn ò ní nọ́mbà, àwọn dà, wọn ò ní lógò, àwọn dà, wọn ò dá pípà, àwọn dà, wọn ò ní NAFDAC, àwọn dà, wọn ò ní lancet, àwọn dà, wọn ò ní kọ́ṣẹ̀t, àwọn dà, wọn ò ní bra, àwọn dà, wọn ò ní lógò, àwọn dà. Àwọn tó ṣe pé ọmọ Adéyẹmọ láláwọn fẹ́ dojú ìjà kọ, lọ́lọ́run bá gba láńsẹ̀sì lọ́wọ́ wọn náà bẹ̀rẹ̀ sí rún pàkiri. Ẹ máa rùn pàkú ni. Ẹni Ọlọ́run dá yàtọ̀ sí ẹni tí ń wà wò kọ́ ṣe. Ẹni arán ni. Ohun tí Ọlọ́run ò bá fún yàn, ènìyàn ó fi tọrẹ fún yàn. Ẹ gbà forí, ẹ gbà forí. Àpótí ẹ̀rí máa kó yín ṣìnà. Àpótí ẹ̀rí dẹ̀ ti kó yín ṣìnà, torí ó ti mú yín tó fẹ́ jẹ́ pé lóòótọ́ ọmọ Yorùbá ni yín, tẹ́ ń pera yín ní Àgbẹ̀kọ̀yà. Àpótí ẹ̀rí ti mú yín kọlu orísun yín, ó ti mú yín tàpá sí orísun yín. Odò tó bá dẹ̀ gbàgbé orísun, odò tó bá gbàgbé orísun ẹ̀ ńkọ́, Yorùbá ni ó máa gbẹ, ẹ máa gbẹ lójijì.
Ẹ máa gbẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá dúró nídúró pé orílẹ̀-èdè títí wa ò ní dúró, ẹ máa gbẹ lójijì, ẹ máa gbẹ. Òfò lómi ẹ̀fọ́ ṣe, ẹ máa ṣòfò lójijì ni. Ẹ̀yin ọmọ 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 kàtá tí ẹ̀ nínú tẹ̀ ń rò pé tó bá tiẹ̀ jẹ́ pé Tinubu lórí ọ̀fẹ́ ṣọdún 8, lẹ́yìn ọdún 8 kí Fúlàní máa wà. Tinubu wà ń bẹ̀, Fúlàní wọlé, wọ́n pa ọmọ Yorùbá. Tí Fúlàní bá wá, tí Fúlàní bá tún padà débẹ̀, wọ́n ó máa bẹ́rí ọmọ Yorùbá lóòyẹ̀ ni lóòyẹ̀. Ṣèbí wọ́n ṣe ń pa ọmọ Yorùbá ni. Tí wọ́n bá tún lórí ọ̀fẹ́ àti padà débẹ̀, ọmọ Yorùbá tó bá ti padà bá, wọ́n á kàgbẹ́ kòtò, wọ́n á dẹ̀ sí wọn lóòyẹ̀ ni. Nígbà tí wọn ò ní memory, bí wọ́n dẹ̀ ní memory, memory wọn ti kó virus, bí wọ́n brain box wọn ti gbaná náà fi wá wẹ́ni tó máa jẹ́ alátìlẹyìn wọn, agbẹnusọ wọn, tó fi wá jẹ́ àpótí ẹ̀rí olè àmúgbó, àpótí ẹ̀rí tí ò níran, àpótí ẹ̀rí tí ó jẹ́ wípé tá a bá lórúkọ mẹ́ta lè fún, a lè fún ní òun gángan ní òṣì tó yẹ kéèyàn máa sá fún. Òṣì ni, òṣì ni tó yẹ kéèyàn máa sá fún. Ẹ fi àwọn Àgbẹ̀kọ̀yà yẹlẹ́dì aná ti jẹ ní o. Ṣé mọ̀ pé nígbà tó fẹ́ jẹ́ lẹ́sẹ̀ náà, àwọn kan náà jáde síta tó ṣe kù bẹ̀ǹtẹ̀bẹ̀ǹtẹ̀ bí ikú aláboyún. Lára wọn rèé o. Ẹ má rí tí wọ́n rò, ẹ̀yin ọmọ Yorùbá. Àwọn ọmọ àlè àárín Yorùbá ló ń fojú wọn lọ́wọ́lọ́wọ́, àtàwọn bàbá ọmọ àlè tó pera wọn ní Afẹ́nifẹ́re, gbogbo wọn náà fojú wọn lọ́wọ́. Epo ti ná nílé epo 960. Kò sí nínú Afẹ́nifẹ́re tó lè jáde síta kó sọ̀rọ̀ pé ìnira yìí pọ̀ fún gbogbo ọmọ Yorùbá. Àwọn ilé epo kan tà ní one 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 1,100, àwọn kan tà ní one two. Kò sí nínú wọn tó lè jáde síta pé this country is too hard to live. Wọ́n wàá rán Tinubu létí pé òun náà ló sọ wípé "Let the poor man breathe." Wọ́n ti gbàgbé nítorí pé àwọn ti jẹjẹkújẹ. Lára wọn làwọn Àgbẹ̀kọ̀yà eléyìí o. Ìlú kówókówó ni wọ́n lù, ṣùgbọ́n a ò ní wó. Kówókówó ni wọ́n wí o, kówókówó ni wọ́n wí. Àràbà òwò mọ́ ojú tìrókò. Kówókówó ni wọ́n wí. À ń retí yín tẹ́lẹ̀ fẹ́ àtàkì ọmọ Yorùbá Nation. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀yín lẹ́ẹ̀kan sí, mo fi ìkúnlẹ̀ abiyamọ bẹ̀yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, ọmọ olè àmúgbó, ẹ má dúró dìgbà tí Tinubu máa fún yín ní ọ̀dà. Ẹlẹ́ẹ̀fẹ́ ṣiṣẹ́ fún Tinubu, ẹ fẹ́ ṣiṣẹ́ fún government of the day. Mo fẹ́ kẹ́ ẹ mórí Tinubu wú, ẹ mórí ìjọba wú. Ṣé rí iṣẹ́ tẹ́ bá ṣe òní gọ́ọ̀mẹ̀ntì máa fi mọ̀ bóyá lóòótọ́ lódodo wọn á gbéṣẹ́ fún yín. Iṣẹ́ tẹ́ ẹ bá ṣe ló máa wú gọ́ọ̀mẹ̀ntì lórí. Ẹ má dúró dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì máa sọ fún yín ní ọ̀dà pẹ́ lọ́ máa attack àwọn ọmọ Yorùbá. Kò ní dáa fún yín lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ bá attack wa. Lákọ̀ọ́kọ́ ná, òfò òfò ti bọ́ òwò, ohun tó ń pè ní òfò àti àdánù ti wọnú ayé yín. Bẹ́ẹ̀ ni ẹ ti họ́bò pé ẹ fẹ́ dojú ìjà kọ Yorùbá Nation. Ṣé Yorùbá Nation, ṣé orò ìdílé wa ni? Ṣé Yorùbá Nation, ṣé tó bá gbà á, ṣé ọmọ yín ò ní jàǹfààní bẹ́ẹ̀ ni? Ẹ̀yin wèrè, since 1999 tẹ̀tílé tí Nàìjíríà ti láwọn ń dẹmọ àwọn kérésì, ẹ jókòó kẹ́ ẹ wò ó, kí ni àǹfààní tí ìran Yorùbá rí, tí ìran Yorùbá lè tọ́ka sí? Ah, 1,000 students láwọn máa employ ní every month, òun dà lẹ́nìí. Kí ni àǹfààní ẹ̀rọ? Ọ̀dọ́ majority of you, ẹ̀yìn kéré, ẹ̀ tí lọ́mọ nílé ìwé, ẹ̀ tí lọ́mọ tó graduate. Tẹ́ bá lọ́mọ tó graduate bíi mẹ́ta, bíi mẹ́rin, tí gbogbo wọn wà ní àkàtà yín, Tí ò ṣiṣẹ́, lẹ́yìn ìgbà tẹ́ ẹ rán ọmọ tó graduate tán, tẹ́tù lọ rán wọn pé kán lọ máa kọ́ tailor, èyí tí ó kọ́ hairdresser, èyí tí ó kọ́ welder, èyí tí ó kọ́ aluminium, èyí tí ó kọ́ mechanic. Kò ní dáa fún yín lẹ́ẹ̀kan tí tẹ́ ẹ bá attack Yorùbá Nation, tẹ́ ẹ bá attack àwọn ọmọ Ìgbòho, ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé yín lórí ni. Tí ẹ bá jáde síta kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí attack wa láti ọ̀la Monday, ìbínú Ọlọ́run á máa rọ̀ bí òjò lé yín lórí ni. Ẹ̀yin olè, olè, ẹni tí òde oúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn òjò oúnjẹ alẹ́ èso. Ẹ ti rí wọn, ẹ wojú wọn dáadáa, ẹ lọ wo fídíò yẹn kẹ́ ẹ wojú wọn, ẹ ti rí pé òṣì ń sọ̀rọ̀ jáde nínú ayé wọn. Ẹ lọ wojú wọn, àwọn Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, ẹ ti rí pé àfòṣì sọ̀rọ̀ ni wọ́n. Àpótí ẹ̀rí, ó jẹ nínú Yorùbá Nation, ó gbowó nínú Yorùbá Nation, wọ́n fún ẹ lówó nínú Yorùbá Nation. Gbogbo ohun tó fi Yorùbá Nation ṣe, ó máa parẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ah, Saheed Òṣùpá káre, ó lẹ́ni tó jata mi, tó jata mi, tó jata mi, tó jẹ yọ̀ mi, tó jẹ yọ̀ mi, ó lé ẹnu tó fi jata mi, tó tún jẹ yọ̀ mi, tó fi ń bà mí jẹ́. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ ọ̀pá kan aṣọ ló fi rà, gbogbo owó tó gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó fi parọ́ fún wọn pé ó ṣe Yorùbá Nation, àpótí ẹ̀rí, ìjọ tó bá ti wọ̀ ọ́, á dínà máa lára ní tara máa ní ẹ́, ìnira ló máa bá kò ní ayé yìí. Lọ́wọ́ ẹni ìtànà mọ́rẹ́mí tèmi nìkan, you are welcome. Lọ́wọ́ ẹni ìtànà, Ìgbòho lọ́rọ̀ pé òun fẹ́ fi ṣẹlẹ́yà 2 weeks tó máa fi dákẹ́, tó máa fi parí ìrìn àjò ayé ẹ̀, ó pè mí, ó fi mí ṣẹlẹ́yà. Ẹ̀yin tẹ́ jókòó ti Ìgbòho, ohun tó máa fojú yín rí, òun sọ fún wa nígbà yẹn lọ́hùn, kò mọ̀ pé òun dọ́gbọ́n dágbére fáyé ni. Ọlọ́tẹ̀ nìyí, ẹni bá ti ṣọ̀tẹ̀ á bọ́tẹ̀ lọ. Ẹni bá dalẹ̀ Yorùbá, ilẹ̀ máa mú àpótí ẹ̀rí, ilẹ̀ máa mú ẹ torí pé ó dalẹ̀ Yorùbá. You know that you can't do it, and you know is in deep your heart that you are not a Yorùbá nation. Ó dẹ́ pé ní Yorùbá nation fọwọ́ àyàn, ó ń gbowó wọn, ó wá lọ gbé àwọn wèrè lébi, àwọn ọmọ ìrankíran àgbẹ̀ táǹpẹ̀lẹ̀ àwọn ní Àgbẹ̀kọ̀yà kan síta. Wọ́n èmi ní national coordinator, èmi ní national coordinator ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Security Network. Ó lè tó bá jẹ́ Àgbẹ̀kọ̀yà, maybe majority of you, lóòótọ́ àwa náà ò kàwé, but àwọn òyìnbó kan pẹ́pẹ́pẹ́ tí ò dìgbà tó bá ṣàlàyé èèyàn fún yàn kéèyàn tó mọ̀ túmọ̀ ẹ̀. Maybe you don't know the meaning of security. Security wà nígbà tí wàhálà bá dé, to secure the people's life and property. Màyà Fúlàní ṣeṣẹ́ aró, ṣeṣẹ́ oró fún ọmọ Yorùbá mẹ́. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, ẹ̀yin dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o, ẹ gbà màyà lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ Àgbẹ̀kọ̀yà níyín, wèrè, ẹ má halẹ̀ mọ́ ọmọ Yorùbá, ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé wa, ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé wa. Kí ni Májàsọ́lá ṣe tẹ́nìkan ò ṣe rí? Ẹ má halẹ̀ mọ́ Sànyìndé wa o. Ẹ lọ, ẹ lọ sí Màyà. That is security. Iṣẹ́ security wà mẹ́. Ẹ gbógun lọ, wọn láwọn Fúlàní yẹ tọ̀sọ́tọ̀sọ́ náà operate mẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ you are a security man, ẹ lọ́bẹ̀. Ẹ mọ àwa ò bájọba jà ń títí wa o, àdẹ̀ṣe Yorùbá Nation, àwa náà wá yín torí pé a mọ̀ pé ọlọ̀tẹ̀ níyìn, ẹ máa dà wá, torí pé a mọ̀ pé ebi léńdé níyìn, ebi ń pa yín. 001. Ah, Ọlọ́run, òṣì ti yí àwọn ẹlòmíín lórí, òṣì ti gbọmọlúàbí lọ́wọ́ ẹlòmíín. 100, kò sẹ́ni tó jẹ́ 011 nínú yín tàbí 101. 001 ni or 100. Ayé yín ta pa ò bí gúgúrú.
Àpótí ẹ̀rí àti àwọn Àgbẹ̀kọ̀yà àpótí ẹ̀rí, ayé yín ta pàù bí gúgúrú, ayé yín jóná bí iṣu tá a mú síná tá a sún dànù. Ẹni gbádùn. Ẹ rò pé ẹ lè pa wá lẹ́nu mọ́ ni. Àwọn tó dùn yìí lọ wọ́n ṣe tì. The Yorùbá nation will stand. Orílẹ̀-èdè wa máa dúró. The genesis, we are nation. Nation ni wá. Ìjì ló jà ní 1914. Ìgbà tó jẹ́ pé ẹ gbọ́tàn, ìgbà tó jẹ́ pé àpò ara yín, you are not a complete Yorùbá. You are not a ẹ wojú bọ́ ọ̀rọ̀ bàbá yẹn má já dànù o. Ẹ wojú bàbá tó pera ẹ̀ lápótí ẹ̀rí yẹn dáadáa lóòótọ́ o. They are not a complete Yorùbá o. Òun náà fi ló fi jáde síta ńgbà tí òrówó gbà nínú Yorùbá nation mọ́. Bẹ́ẹ̀ ni, ńgbà tó rí pé owó wà ní Yorùbá nation ló sá wọlé. Bó ṣe sá wọlé ló ṣe sá jáde. Amúgbó àpótí ẹ̀rí òní lálàáfíà, àyàfi tó o bá gbá àwọn ọmọ Yorùbá nation lókù. Ẹni Ọlọ́run gbé ni tó gbé ga ní Sunday Igboho, torí pé ó dìde pé ẹ má bà iṣẹ́ Olúwa jẹ́ mọ́, ẹ má gbẹ̀mí àwọn ènìyàn mọ́, ẹ má pa ìran mìíràn. Ẹ̀yin wá dìde ẹlẹ́fẹ́ gbógun tì í. Ẹ lọ béèrè lọ́wọ́ ọmọ bọ̀tá, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ lọ béèrè ọmọ ìrankíran, olè olè, amúgbó, oníjìbìtì, ẹni tó fún ní àpótí ẹ̀rí kò ní dáa fún ẹ, tó mẹ́yìn kan dání, tó ní ká gbé sórí iyọ̀ àtakọ aláǹgbá kán lọ wá 1 million wá. Ẹni tí ò bá ní 1 million kó mú 500 wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fura o, àpótí ẹ̀rí fẹ́ gbá yín ni o, ẹ fura. Àpótí ẹ̀rí olè wà ń ta, àpótí ẹ̀rí olè ní o. Òun àti àwọn Àgbẹ̀kọ̀yà ẹ̀, olè ní wọ́n fẹ́ gbá yín ni o, wọ́n fẹ́ gbá yín ni o, ẹ fúnra o. Àwa ò dẹ̀ wá wọn nínú Yorùbá nation. Àfẹ́ irúkúrú, gbogbo àwọn irúkúrú tó wà láàrin wa lọ́lọ́run, àwọn irúkúrú ọbẹ̀ gbẹ̀gìrì tó ń bẹ láàrin wa lọ́lọ́run ọba mi ti ń tì jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni èyí tí ò fẹ́ jáde, Ọlọ́run kíwọ́ bọ̀ wọ́n lẹ́nu pé yá, bí ìgbà tọ́lọ́run bá kíwọ́ bọ̀ àjẹ́ lẹ́nu pé yá sọ̀rọ̀, ó yá fọ́ọ̀mù. Òun lẹ́bi rí àpótí ẹ̀rí tó jáde síta. Ọwọ́ kan tí mo pe bàbá ṣífìmọ̀, pé bàbá ṣífìmọ̀ gbaragbaragbaragbara, bàbá yẹn lóhùn ọmọ ẹni tí ń pa ẹ̀ ìmídélé ìkọ́ pé kí ni kí n ṣe. Mo ní bàbá yẹn jáde síta. Bàbá yẹn lóhùn ò mọ́, olóhùn ó ní láti ó ti láti bí ọdún kan ló ti dọ́dọ̀ ń gbẹ̀yìn. Ó lè ó lè àpótí ẹ̀rí olè. Ẹ bá mi bí léèrè kí ló mú tó fi kó jáde nílé tó gbé lábẹ́òkúta ní ọ̀gànjọ́ òru. Ilé tẹ́nìyàn bá ti kó jáde lọ́gànjọ́ òru, ìsádà kó jẹ gbèsè ńbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, ọ̀ kó jalè ńbẹ̀, ọ̀ kó lu jìbìtì, ọ̀ kó rí pé wọ́n ti ń fura sí iṣẹ́ ọwọ́ o. Ẹbí léèrè kí ló mú tó sájà tó fi kó jáde nílé ní Abẹ́òkúta lọ́gànjọ́ òru. Olórí burúkú, ọmọ ìrankíran, àtàwọn àti àwọn Àgbẹ̀kọ̀yà, olè olè. Ṣé ẹ rò pé Tinubu máa rí ti yín rò ní? Àwọn tó tiẹ̀ ṣiṣẹ́, Tinubu ò ti di president, àwọn tí láwọn fẹ́ lọ bá, àwọn fẹ́ lọ kàbẹ́ fún Tinubu. Ẹ béèrè lọ́wọ́ wọn kí náà rí mú bọ̀. Òfó ẹ̀yìn ọjà, òfó ẹ̀yìn ọjà. Mo wá wò pé mi rò pé ọmọ ọkọ Yorùbá kan tàbí ojúlówó ọmọ Yorùbá kan lè wo condition tí a wà lónìí kó máa ti máa pariwo wọ́ Nàìjíríà. Ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀, ó yẹ ká fúnra sí. Irú ẹni bẹ́ẹ̀, tá a bá pàdé ń takálà ní pópó lórí ni kó kú dànù.
Àpótí ẹ̀rí wà ló ṣe bẹ́ẹ̀ mọ́. Ó lè, ó lè, ó lè ní ẹ́. Ìwọ gan mọ̀ pé ó lè ní ẹ́, ó lè ní ẹ́. Àpótí ẹ̀rí ẹlẹ́yin òróró tó fẹ́ fi gba 1 million lọ́wọ́ ọmọ Yorùbá, ó ní ẹ bá mi ṣíà, ẹ bá mi. Adániwáyé ó máa kú sùúrù o. Májàsọ́lá ṣe bẹbẹ ẹ̀ ń tutù kùtù, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Sunday Igboho jù yín lọ. Tá a bá ti rí ọmọ ọkọ, ìwà la fi ń mọ ọmọ ọkọ, kì í ṣojú, kì í ṣojú. Àwọn bàbá wa jó di mímọ̀ fún wa wípé tí obìnrin bá lọ lóyún níta, tó bá gbé sùn tí ọkọ ẹ̀, àǹfààní àti orí ọ̀fẹ́ wà kan bí ọmọ yẹn kó jọ ẹni tí ò jẹ́ bàbá ẹ̀, tó máa jọ bí ike ìmúmi, torí pé nígbà tó wà nínú oyún, òun nìyá ń bára yìí ló ń fara lọ. Àìmọye ọmọ ọmọ àlè tẹ́gbóyún ẹ̀ wọlé Yorùbá bí orú àpótí ẹ̀rí. Wọ́n pọ̀ dáadáa bí Gani Adams, wọ́n pọ̀, wọ́n pọ̀. Majority àwọn tó ti dàgbà, tó ti dàgbà tó pera wọn ní Afẹ́nifẹ́re, they are not genuine Afẹ́nifẹ́re. I have a video níbi tí bàbá Bọ́lá Ìgè ti sọ wípé a genuine Yorùbá man kò yẹ kó máa dé fìlà Fúlàní, pé níbi tá a ti ní gọ̀bì, tá a ti ní abetí ajá. Bàbá yẹn wọ́n pèsè àwọn ìyá wa pé ní Áfíríkà, àwọn ìyá wa ló ń wọṣọ tó wuyì jù, pé culture wa, culture wa tó dára ní. Kí ló dé? Nínú fídíò yẹn, bàbá yẹn sọ wípé this is time for us, the Yorùbá people, to have our own nation. Majority gbogbo wa ń bẹ̀yà àti ìkáràmásìkí mọ́ pé ọmọ ológo ni wá. Ẹ lọ gbọ́ interview bàbá Bọ́lá Ìgè, kì í ṣe interview, ó ń deliver lecture ni. Òun náà pa bàbá yẹn sí. Bí ẹ ti pa Bọ́lá Ìgè, ẹ lè rí Sunday Ìgbòho pa. Ó dòdì. Ẹlẹ́dàá wa yìí ò ní gbà, ìṣẹ̀dá wa ò ní gbà, ìṣẹ̀dá ọmọdé, ìṣẹ̀dá àgbà, ìṣẹ̀dá àwọn arúgbó lọ́kùnrin lóbìnrin, ìṣẹ̀dá àwọn bàbá bàbá àtàwọn ìyá ìyá tó tí Amẹ́ríkà ti sú, tí Canada ti sú, tí London ti sú nínú òtútù, tẹ́lẹ̀ àwọn fẹ́ wálé, àwọn fẹ́ wálé. Ìṣẹ̀dá àwọn ò ní jẹ́ kán rí kẹ́ẹ̀rí Sunday Ìgbòho pa. Sunday Ìgbòho ìṣẹ̀ràn yín, ẹ máa lé ní ẹ̀ ní ba. Àpótí ẹ̀rí, ó ti dáràn, ó dáràn o. Àpótí ẹ̀rí ló ta bélebèle, ẹ̀ṣà balẹ̀ bó kú ẹ̀ wọ sọnù sí gbó. Ńgbà tí òkú gan, kí ni ìwúlò ẹ̀ ní ilẹ̀ Yorùbá? Àtàwọn àtòun ok, àpótí ẹ̀rí, oh God, àwọn àpótí ẹ̀rí èrí àti àwọn Àgbẹ̀kọ̀yà onídọ̀tí, àwọn Àgbẹ̀kọ̀yà wèrè, we are stand by gidigba, à ń retí yín kẹ́ wá dojú ìjà kọ wá o. Àwa ọmọ Ìgbòho, àwa Yorùbá Nation, àwa ọmọ bàbá Akíntóyè, lójú ayé yín ni tọ́lọ́run báyìí ní kẹ́ wà láyé ni o la ṣe máa gba Yorùbá Nation. Àwa wo ibi tí àyìn Àgbẹ̀kọ̀yà títí yín máa dúró sí. Ẹ̀yin ọmọ ìrankíran, ẹ gbọ́ nígbà táwọn Fúlàní ń sọ wípé Nigeria belong to them. Ẹ gbọ́ nígbà tí Sultan Sokoto tó sọ wípé you fight Boko Haram, you fight Boko Haram and Miyetti Allah, you fight North. Wọ́n dẹ̀ ń wá sí ilẹ̀ Yorùbá ń bíbáyìí. The Miyetti Allah and Boko Haram, they kill 29,000 Yorùbá people. Ẹ dẹ̀ ń pera yín ní Yorùbá, and you call yourself a Yorùbá man. Under the government of Buhari, the Boko Haram and Miyetti Allah kill 29,000 Yorùbás, 29,000 Yorùbás. Ẹ rí yẹ̀rọ lójú ayé yín làwọn Miyetti Allah sọ pé they have 29 landmark in Yorùbá, in Nigeria, ah, 75, pé àwọn làwọn nílẹ̀ jù, pé ilẹ̀ Yorùbá belong to them. Ilẹ̀ ilẹ̀ wa o, ilẹ̀ ilẹ̀ wa tó ti ń wa gold ní ilẹ̀ Yorùbá tí àwọn Fúlàní ń jèrè ẹ̀. Ilẹ̀ ilẹ̀ wa, ẹ̀yin wèrè, àpótí ẹ̀rí kò ní dáa fún ẹ lẹ́ẹ̀kan sí, àtiwọ́ àti àwọn Àgbẹ̀kọ̀yà ẹ, òfò lẹ́ máa ṣe.
Ẹ máa ráre kú ni. Ilẹ̀ ilẹ̀ wà, all this company, ìwé tí máa ń gbé dání rẹ̀ rèé. Ìbínú ni ò jẹ́ kí n máa kàwé yẹ pé ah, oore ìwé yẹn rèé. Ilẹ̀ ilẹ̀ wà, all this company, torí pé wọn ò fẹ́ kí ìran Yorùbá ó gòkè, torí pé wọn ò fẹ́ kí ìṣedédé Yorùbá kó dúró. Gbogbo company tí bàbá Awólọ́wọ̀ dálẹ̀ from 1952 to 1959, Fúlàní dẹ̀ pa gbogbo ẹ̀rú. Èyí tí wọn ò lè parun, wọn àìjà kẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ lẹ́fẹ́ kojú ìjà sí wọn pé wọ́n gba ogún bàbá yín lọ́wọ́ yín, kò ní dáa fún yín lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ bá dojú ìjà kọ àwọn tó ṣe Yorùbá Nation. Ohun tẹ́ ẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lẹ́mọ̀. Ẹ rántí ọ̀la, ẹ rántí ọ̀la. Ẹ̀yin dáńdáwì tí kù lójú, ẹ̀yin dáńdáwì tí kù lójú, tí kù òṣòro, ẹ rántí ọjọ́ ọ̀la. Àrí lára àwọn bàbá yín tó ń jẹ̀ka àbámọ̀ lọ́wọ́lọ́wọ́, bóyá àbámọ̀ ìka àbámọ̀ yẹn náà lẹ́yìn náà máa jẹ gbẹ̀yìn ọjọ́ ayé yín, torí ń tẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ́ẹ̀mọ̀. Tí ò bá jẹ́ pé ń tẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ ni, ẹ ní jáde síta kẹ́ máa sọ pé ẹ fẹ́ gbógun ti àwọn tó ṣe Yorùbá Nation, àwọn tó jà pé kí ìran Yorùbá ó dá dúró, àwọn tó sọ wípé Yorùbá gbọ́dọ̀ bọ́ nínú ìgbèkùn Nàìjíríà, àwọn tó sọ wípé this land belong to us. Tó bá ṣe tí Fúlàní bá rí lórí ilẹ̀ wọn, àwọn ló ní. Tí Yorùbá bá rí lórí ilẹ̀ wa náà, àwa ló ní. Wèrè yín ò jáde o. Nígbà tí àwọn Miyetti Allah brother wa tó wá láti Amẹ́ríkà, Owólabí, tán kidnap ẹ̀, they request for ₦50 million. Wọ́n tún sọ nínú audio yẹn pé tó bá tí 50 million yẹn bá dé ₦5, they will kill him. Àtẹni tó lọ gbówó fún wọn àti máa yẹn, wọ́n pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ lẹ́ẹ̀fẹ́ jàǹgbà yẹ, ẹ̀yìn Àgbẹ̀kọ̀yà ó lè wèrè. Ilẹ̀ yìí lẹ wá. Dr. Aborode tó ti ṣiṣẹ́ more than 30 years nílùú òyìnbó, tó wá dá farming lẹ̀, táwọn Fúlàní lọ sínú oko ẹ̀, tó dẹ̀ lọ àpìsí wọn. Ṣebí mo máa fún yín lóúnjẹ tẹ́ máa fi bọ́ àwọn màálù yín tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ ṣapá, wọ́n tún gba ₦2 million kan tó release òkú ẹ̀. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ilẹ̀ ilẹ̀ ẹ̀ lè lọ́bẹ̀ o. Kò ní dáa fún yín lẹ́ẹ̀kan sí tẹ́ ẹ̀ bá attack àwa tá a ṣe Yorùbá Nation. Ìlú ilẹ̀ wà, ìlú ilẹ̀ wà, ìlú ilẹ̀ wà tí wọ́n àwọn bòròró tán mú ọba méjì balẹ̀ lẹ́kìtì fàì fàì. Ìlú ilẹ̀ wa o. Àbẹ́ tí yín di nígbà yẹn, àbẹ́ ẹ̀sìn ìlú, ẹ̀yin olórí burúkú ọmọ ìránkìrán yìí. Ìlú ilẹ̀ wà, ìlú ilẹ̀ wà tán mú àwọn ọba orí adé ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé táwọn bá rí ẹ̀mí àti tiwọn, wọ́n á pariwo ṣéèwù ṣéèwù ṣéèwù, tá a máa forí balẹ̀ rákàdédè rákàdédè rákàdédè. Tán wá pàdé àwọn ọba títí wa lọ́nà, tán bó wọn ní AK-47 gbígbà téèyàn bá bóra fọ́mọ. Ìlú ilẹ̀ wa, ẹ jáde síta ń gbà yẹn lọ́ọ̀kẹ́ ní no ẹ̀. Ìlú ilẹ̀ wa ń gbà yẹn, ẹ jáde síta kẹ́ni ẹ fẹ́ jà fún ẹ̀tọ́ ìlú, pé bá ṣe pa ọmọ Yorùbá kò tẹ́ yín lọ́rùn. Àló lè níyín, ó lè owó lẹ̀ ń wá kiri, owó yẹn ló máa pa yín. Ẹ ti gbàgbé owó náà, owó náà ni lọmọ bọ̀tá lé lọ títí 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 tí Dúpẹ́ Onítìrí ṣekú pa. Owó iná ni, eré owó iná lọmọ bọ̀tá sá lọ. Àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò, ó lè, ìwà ọ̀dàlẹ̀ iná ni ló ṣekú pa ọmọ bọ̀tá. Kò ní dáa fún yín tẹ́ bá àtàkì àwọn ọmọ Yorùbá tẹ̀. Ojú wa ló ṣe àjọgbà àjọkà nínú pépà ni nígbà tán pa ọba kan ní Ondo State ní ìpakúpa. Ojú wa ló ṣe nígbà tí àwọn Miyetti Allah àti Boko Haram tí wọ́n fẹ́ gba odidi ìlú kan ní Ogun State. Ẹ jáde síta kẹ́ni no, Àgbẹ̀kọ̀yà nìyí, ẹ nígbà Yorùbá lè ṣẹlẹ̀ fẹ́ halẹ̀ mọ́.
Kò ní í dáa fún yín tẹ́ ẹ̀ bá jáde síta kẹ́ wá bá wa jà. Ẹ̀yin ó lè ẹni tẹ́bi ń pa tó lóun dá foundation lẹ̀, mi ò gbọ́ rí o. Ẹni tó ti yó ló máa ń dá foundation lẹ̀ o. Olórí burúkú, ọmọ ìrankíran, ó lè. Ẹ̀yin tèmi, ẹ kú ìsinmi o, á dára fún yín. Gbogbo ẹ̀yin tí májàsọ́lá, àbùkù ní kàn yín, ẹ ní ṣi ẹsẹ̀ gbé, ẹ ní rìn lọ́jọ́ tẹ́bí ń pọ̀nà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn olóyè Chief Sunday Igboho, tẹ́ ẹ sọ wípé ojúlówó ọmọ ní Sunday Igboho, ẹ ní ṣìrìn, ẹ ní kàgbákò àgbàrá yìí fòkòtò, ire ayé yìí ò ní fòyín ru. Ẹ kú ìsinmi ìní, ẹjá tún pàdé lọ́la. A máa tún nà wọ́n ní kòbókò. Ṣẹgbọ́n mi? Àwa máa rojọ́ pa wọ́n ni. Gbogbo àwọn ọmọ aláìgbọràn, a máa nà wọ́n ní kòbókò ọ̀rọ̀. Ọmọ ìrankíran ni wọ́n. Àá jẹ́ kó yé wọn, àá kípọ̀rí bàbá wọn fún wọn, àá kípọ̀rí ìyá wọn fún wọn, àá jẹ́ kó mọ̀ wípé májàsọ́lá ju bàbá wọn lọ. Májàsọ́lá kì í ṣẹgbẹ́ bàbá wọn. Májàsọ́lá àti bàbá wọn ò sí nínú may.